Olúwa, Olúwa wa.
Are you blind?
Ah! Ẹ gbà mí. Bàbá olórí burúkú. Ah! Jésù, Jésù, Deborah ṣe bí Jésù, ṣe bí Jésù. Jesus loves you. God bless you.
Elizabeth.
Wọ́n ìwọ odidi ọmọ G.O. General Overseer, wo nǹkan tó wọ̀.
Kí ló ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ tí Jésù Olùgbàlà ti kọ̀ sílẹ̀?
Àwọn ìrandíran ẹni Jésù àkọsílẹ̀.
Arábìnrin, o ti finá sórí òrùlé sùn. Ò ń gba káṣà, gbogbo information ó wà lórí internet. Ẹ dẹ̀ tún lè follow mi lórí Instagram.
Kẹ́ tó ní ọkọ, ẹ gbàdúrà sí i, kẹ́ gbààwẹ̀ sí i. Ṣùgbọ́n ìrojú àti gbààwẹ̀ àtàdúrà ló máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ yín. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ yín ti máa ń forí gbé nǹkan tí ò yẹ kó gbé.
Praise the living God. Ẹ̀yin Olúwa lógo.
As a bona fide child of grace, èmi ni kò tọ́ sí.
Gbogbo ẹnu rírun ẹ̀ sọ̀hún jàre.
No, I can't believe this. Ah, ah, ẹ dúró ná. Ká ní Deaconess Felicia wọ́n ṣe léṣe tó lọ kú tàbí nǹkan burúkú ṣẹlẹ̀ sí. Kí ni ẹ fẹ́ kí wọ́n máa sọ nípa church wa? Wọ́n ní àwa ìtọ́ àwa ní church yẹn tá a jẹ́ member church, gangsters ni wá.
Èmi ni mo wà qualified fún position yìí.
Ẹ̀yìn yín báyìí ni mo wà digbí.
Ẹ mú wine, ẹ mú wine, ẹ mú wine. Hallelujah.
Where is that useless man? Where is that nuisance?
Mommy, where is this coming from? I don't understand. What do you mean?
You don't have to complain. You don't have to come to me to complain. It's written all over you. Look at you. Have you even eaten this morning?
Please, can you take me for my appointment? It's 45 minutes and I'm too tired to drive.
I don't like this kind of team. Can't you see that it's my team that is playing?
Your wife say make you carry am go hospital, you say you dey watch match.
Keep your greeting to yourself. What's good about the evening?
I think I will retire back to my bedroom.
You can retire to hellfire. I don't care.
I think you should come stay with us.
Why?
What do you mean by why? Look at the way you look. You look lean.
I'm not leaving my husband's house.
Why you dey stress this babe now? You know she's carrying your child.
So I had the scan today. You know, to see if it's a boy or a girl.
Yes.
So the doctor saw that it is a lizard and a gorilla fighting inside.
Fantastic.
Wait, wait, are you for real right now? So the work is more important than our baby, abi?
I can't believe you are finally getting married. Ní ìwọ, Agbábọ́là.
Hey, má lọ ro o. Mo pàpà ro ohun tó wù mí. Ọmọ yẹn sexy, ó wà okay, ó solid, very demure, ó dẹ̀ tún wá wà mindful. Wo pabambarì ẹ̀, tó wá jẹ́ solid gynecologist. Kí ni mo tún wá ń wá káàkiri?
Wow. I'm so happy for you. You are a very lucky man.
Thanks, brother. Thanks, brother.
Oh boy. Yes. Oh, hey, hey, hey. Agbábọ́là, ìwọ náà. Okay.
Ìyàwó mi máa.
Kò dẹ̀ ló fẹ́ nǹkan kan.
Ń ṣe gan mo wà òkè wá.
Jẹ́ nǹkan, kí ló ṣe ẹ̀? Ó ń tijú, ó jẹ́ ni mò ń tà. Àmàlà wà, iyán wà, iyán tá a fọdógún wà, àpò ògúfe gan. Oríṣiríṣi ẹran, bọ̀kọ̀tọ̀, bọ̀kọ̀, gbogbo ẹ̀ ló ní mo ní.
Wo ẹran crocodile wọn wà tó bá fẹ́.
Rẹ̀mí, ewu tún ní crocodile, mo rò jẹ́ kí ìyàwó mi free mọ́ mi.
Mo kàn wá òkè, mo ti jẹun kí ká tó máa bọ̀ ní ẹ ṣe gan ma.
Mummy, Ṣọlá ń kọ́?
Ah, mo ti ránṣẹ́. Àbísí kan látàárọ̀, so wọ́n ló mo ní kó sáré gbé package customer kan lọ. So pẹ̀lú lọ.
Okay, I see, I see.
Ìyàwó mi, nípa list yẹn, alpha, ó yẹ kó bá mi sọ fáwọn daddy. Rẹ̀mí, pẹ̀lú tá a bá sọ fún Rẹ̀mí, Rẹ̀mí ò ní rántí.
Ẹ wò, gbogbo yẹn a máa sort it out. Ẹ̀yin fọkànbalẹ̀, a máa sort it out.
Ìyàwó mi, bá mi sọ fáwọn daddy. Bá mi sọ fún wọn wípé mo need list. Ọjọ́ ti kàárọ̀ o.
Nípa ti list yẹn, mummy, mo máa sọ fún àwọn daddy àti mummy, ẹ má worry, very soon wọ́n máa rán.
Gèlè mi, ó máa dúró báyìí ní ó kú mọ̀. Anyway, tó o gbàgbé nǹkan tá a fẹ́ ṣe ní very soon. Àbúrò rà, ó rí pé mo ti ń polówó yìí.
A ti ṣe first edition, second edition, third edition. Màá wá gbàgbé fourth edition.
Okay
Possible. A máa yọjú síbẹ̀.
Àǹkárá night ni kò pé méjì. Ẹ́ Mama G kò pé méjì. Ó ló ṣe. Ìyàwó mi, àǹkárá ẹ̀ kó dúró pápápá. Bomber jacket la máa fi ṣe. Bomber jacket ni ó máa English ní ọmọ ẹ̀yìn aláwọ̀. Ó máa dúró lára ẹ̀ kọ̀ọ̀kan fún fáìlì.
Kí nǹkan tẹ̀ ṣe yẹn dà?
Kí ni mo ṣe?
Kí lẹ̀ ṣe? Ẹ mú imí ẹran ẹ̀dà sílé ẹṣin, ẹ mú tẹṣin ẹ̀dà sílé ẹran, ẹ mú irun wájú, ẹ fà pọ̀ mọ́ tí pàkọ́, ẹ ń béèrè nǹkan tẹ́ ṣe. Kí lẹ̀ ṣe?
Kí ló fẹ́ fa gbogbo ọ̀fọ̀ àbí kí tó ń palẹ̀ lórí báyìí?
Èmi ni mo ń pọ̀fọ̀. Nígbà tẹ́ lọ gbé one random girl wá from nowhere tẹ́lẹ̀ tẹ́ fẹ́fẹ́ nìyẹn. Who does that?
Kí wá nìyẹn ṣe kàn ẹ́? Ẹ́ kí nìyẹn ṣe kàn ẹ́? Ṣé wọ́n lọ lọ́rùn mi ni àbí wọ́n ló ń bọ́ mi?
Láìla, ìwà burúkú lẹ̀ ń wò yìí. Wàláì ìkànnì Ọlọ́run bá ń gbọ́. Ìkànnì yín bẹ́ẹ̀ ń súngi síná lẹ̀ ń suná sígi. Ẹ̀ ń ṣèyàn gidi, ẹ̀ dẹ̀ máa ro tàtúbọ̀tán ẹ̀gbọ́n mi. Ẹ ro tàtúbọ̀tán.
Wo, ó dàbí pé ó ti tó time fún ẹ báyìí láti wá máa lọ.
Máa lọ síbo?
Ilé ni.
Kémi wá máa lọ sílé.
Ilé ni,
Ẹ wo, ẹ kì í sọ̀rọ̀ fún yín. Mi ò kí ẹ̀ tí ọmọ tẹ́ ẹ máa ń fẹ́ yẹn tó bá jẹ́ one garden angel that from the sky. Kò kàn mí, ẹ ní any moral grounds láti dump Folúkẹ́. Who does that? Nǹkan tẹ́ ẹ ṣe yẹn ò dáa. Ṣó ti yé yín pẹ̀lú adúrú nǹkan tó ọmọ yẹn ṣe fún yín, ẹrù bí ẹ̀kan lè discard ẹ̀ like a piece of trash like that. Ah, ẹ máa ronú ọjọ́ iwájú o.
Ṣé o rí bí wàá ti Folúkẹ́ fẹ́ ọ bẹ́ẹ̀ kọ́, oyin ni màá fẹ́, kò lè sí nǹkan tẹ́ lè ṣe sí. Period.
Ẹ lọ fẹ́, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Kí ni?
Gbogbo ẹ̀ 5,000. Gbogbo owó yẹn 5,000. Kò jù bẹ́ẹ̀ lọ.
Sister mi, ṣé yóò pọ̀ jù báyìí?
5,000. Fún oúnjẹ wedding. Kò máa ń ṣe white nìkan àti traditional introduction, engagement, white wedding, nǹkan kan oríṣiríṣi. Ẹ́ oúnjẹ tó yẹ pé pounded yam wà ń bẹ̀, fried rice, ọ̀yà bá ṣe jollof rice, dùndún oríṣi àti gbogbo oríṣiríṣi nǹkan kan báwọn. Ó lọ sọ pé 5,000 pọ̀ jù. Ah, ó má complain.
Sister mi o. Ah.
Ó ṣe jàre.
Ó jẹ́ tó jìnnà.
Òun nìyẹn. Wáìnì ló gbé wá fún mi yẹn. Wáìnì rè tó jẹ́ pé wọ́n ní báyìí, á ní ìwọ ọpẹ. Ó láwọn tó jẹ́ pé á ní ìgbàgbẹ́ lọ kí lọ mú mi nínú fíríjì mi. Ó láwọn.
Lọ́lẹ̀ bèbè ẹ má worry. Ọkọ mi capable.
Ó capable.
Ó kàn láì kó máa ṣú ara ẹ̀.
Ṣé bí wedding ẹ̀ là ń sọ̀rọ̀ pa?
Àkàkọ́ send owó, mo fẹ́ rí pinpin báyìí.
Well, ẹ̀yin méjì lẹ mọ̀. Ẹ̀yin méjì lẹ mọ̀.
Ẹ̀ ẹ̀ ṣo ti fẹ́ send ẹ̀? Tíbi ètí rẹ̀ láti o.
Ẹ̀wọ̀, ẹ má worry, ẹ má worry.
Ewé wedding
Máa send ẹ̀.
Ṣé o máa send ẹ̀ nísìnyí o?
Sister Ṣọlá, ẹ má worry, ọkọ mi capable, á send
Mi ì tí rí pinpin o. Ó yá máa ẹ̀.
Ẹ má jẹ́ kẹ́rù báyìí, ó máa send Ẹ mú wáìnì ẹ.
Ewé wedding. Ẹ bá ń wá nǹkan tí màá fi ṣe.
Kí ló ń ṣe? Kí ló ń wá káàkiri lọ́nà?
Kí ni mo wá ká? Kí ni mo wá? Mo ń wá ìyàwó yín tẹ́ ẹ ti fẹ́ sílé, tó ti ń ṣe bẹ̀, tó ti ń dáná, ẹ́ tó ti ń sunrun ọmọ bí tẹ́ ẹ ti fẹ́ sílé. Because tó bá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ tí odi dọ́ tí etí ẹ̀ fi di ni. Ṣé ti yé yín báyẹn?
Ẹ Níkẹ́, o ní láti máa calm down, o ní láti máa farabalẹ̀ o. Kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi, iná ń jó lórí òrùlé o, iná ń jó gidigidi ni. Ẹ̀gbọ́n mi ti lọ forí fọ́ ilé agbọ́n.
Ọlọ́run ò ní jẹ́.
Bó ṣe máa máa pọ̀fọ̀ òṣì ní, kí ni problem ẹ gan-an? Sister mi, ẹ wọ́n ọ̀nà ẹ o, ó ti fẹ́ máa fòró ẹ̀mí mi o.
Jọ Rẹ̀mí, jọ má bínú, má bínú tiẹ̀. Ẹ Níkẹ́, ṣó o gbádùn? Ṣé nǹkan ò ṣe é? Kí ni gbogbo drama tó ń perform? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gan-an?
Àǹtí mi, bẹ́ẹ̀ là ń bí mi. Ṣé ẹ mọ̀rẹ́ mi Folúkẹ́ tá a jọ lọ sí school?
Ta ló ń jẹ́ Folúkẹ́?
A jọ lọ sí school, ó fẹ́ ẹ̀gbọ́n mi, ẹ máa ń rí pẹ̀lú bọ̀dá mi ńgbà kan báyìí. Ẹ̀hẹ́n, girl yẹn, òun lẹ̀gbọ́n mi fẹ́.
You shut up.
Ẹ má shut me up, mi ò like ẹ ṣe mọ̀ pé mò ń bá yín ṣe lẹ́lẹ́rọ̀. Ẹ má shut me up torí wàhálà tẹ̀ dálẹ̀ líle. Mi ò bá yín fẹ́ anybody. Girl yẹn, 3 years ẹ̀gbọ́n mi fi fẹ́ kán tó wá sọ pé àwọn ò ṣe mọ́, pé bóyá kò, I don't even, for whatever reason. Ẹ ṣe mọ́ sí after 3 good years, ọmọ ọlọ́mọ. Ṣé bóbìnrin lèmi náà, báwo lẹ́yìn máa feel tẹ́nìkan bá ṣe mí báyẹn ń tà? Ṣé family tiwa máa gbà? 3 good years. Àánú yín ṣe mí o, torí tí ọmọ yẹn tó bá gbé yín ṣépè, á mú yín. Fact mo sọ fún yín yẹn, tó bá fún yín ní ìpè, ó máa mú yín, torí ẹ mọ̀ pé ẹ lè fẹ́ irú èèyàn báyẹn kẹ́ tó fẹ́ fún 3 good years.
Rẹ̀mí, ṣé lóòótọ́ ni?
Mummy, kí mo bá sọ fún yín pé iná ń jó lórí mi, ẹ máa ní kí n lọ pérò ẹ̀ wá.
Èròdà ní ìkẹ́, ariwo ẹ ti pọ̀ jù. Ẹ àtayébáyé lọkùnrin àtobìnrin ti ń fẹ́ra wọn, tó dẹ̀ ń fira wọn sílẹ̀. Rẹ̀mí ti move on nìyẹn, fi sílẹ̀, jẹ́ kó rẹ náà move on síwájú, wàhálà ẹ pọ̀.
Mummy, kò ń sọ̀rọ̀ wàhálà líle, mi ò like cheating, mi ṣe bẹ́ẹ̀ gbọ́n mi ni wọ́n. Mi ò like nǹkan tó ń ṣe fún Folúkẹ́ ni, nǹkan tó ń ṣe fún ò dáa. Kò dáa, mummy.
Mo gbà pé nǹkan tó ṣe Folúkẹ́ ò dáa. Ẹ everybody dẹ̀ ti move on, nǹkan tí Rẹ̀mí ṣe fún kò dáa. Àti mọ́jọ́ ìyàwó sọ́nà náà, kí ló fẹ́ ká ṣe? Ah, má sọ̀rọ̀ ẹni nínú ní fún Rẹ̀mí náà. Ah, ah, ní ìkẹ́, wàhálà ẹ pọ̀.
Kò sí wàhálà, mo kú ti sọ tèmi, ẹ̀yin náà dẹ̀ máa mọ̀ pé mo try, mo ti sọ tèmi. Ebi ń pa mí, ẹ fún èmi lóúnjẹ, mi ò lè dá sọ́rọ̀ ẹ̀ mọ́. Wàhálà.
Oúnjẹ yìí náà ni. Oúnjẹ yìí ni gbogbo ìgbà tó bá ti wá ṣọ́ọ̀bù, ó máa jẹ ṣọ́ọ̀bù. Ṣáà lọ bá àwọn ọmọọṣẹ́ mi kó ní kó fún ẹ lóúnjẹ. Tó bá dẹ̀ wù ẹ́, kó bọ́ sí kíchìn. Wàhálà ẹ pọ̀.
Níkẹ́ kàn overreact. Mo ti sọ, kò lè work. Èmi ni mo mọ nǹkan tí mo fẹ́ nínú obìnrin. Èmi ni mo mọ nǹkan tó wù mí. Mo Níkẹ́.
Kò lè work. Guy, nǹkan tó ṣe yẹn kò dáa. Nǹkan tó ṣe fún Folúkẹ́ kò deserve ẹ̀. Kò deserve ẹ̀ rárá rárá rárá. Ah, ah, ọmọ tó ní pé ó like, kí ló mọ yẹn ṣe fẹ́ gangan gangan? N fẹ́ mọ̀.
Oh, listen, I'll be honest with you. Kò really ṣe nǹkan fún mi o. But èmi mo mọ nǹkan tí mo fẹ́ nínú obìnrin. Èmi ni mo mọ specification tí mo fẹ́ as a girlfriend. Èmi mo mọ nǹkan tí mo fẹ́ fún ìyàwó ẹni tó máa bímọ fún mi. Not Folúkẹ́, for Christ's sake. Ẹni tó jẹ́ pé ordinary high school diploma, high school degree ló ní. CNA, A4D. Hell no! As a matter of fact gan, ó ṣe nursing exams, ó ṣe lẹ́ẹ̀mẹ́ta, ó fail ẹ̀. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, kí ló fẹ́ kọ́ ọmọ mi? Irú èèyàn bẹ́ẹ̀ tó yẹ pórí ẹ̀ ti dọ́ta, kí ló fẹ́ kọ́ àwọn ọmọ mi? Hell no, kò lè work láàrin mi àti ẹ̀.
Point ẹ wà valid. But the truth is that 3 years plus pẹ̀lú ọmọdé yìí, ó ti pọ̀ jù, ọ̀rẹ́, ó ti pọ̀ jù. Ah ah, lẹ́kìí tí wàá já ẹ sí. Ọmọ tó sọ pé ó ń ṣe àfàfàfọ̀dí ànùdí àkíní kan yìí, the same owó ọmọdé yìí náà ló fi Ló fi san gbogbo gbèsè ẹ, gbogbo owó student loan yẹn. Ó mọ̀ pé ìgbà yẹn ń fọ̀dí, ó ń nùdí, ó ń nùdí. Wọ́n á sọ sí pé ọmọ ọmọ alábẹ́ ọmọ yẹn ni o. Ó sì yẹn ò dáa.
Bẹ́ẹ̀ báwo? No, mi lè ever bẹ̀. Nǹkan tí mo fẹ́, mo mọ nǹkan tí mo fẹ́, but kò ń ṣe Níkẹ́. Níkẹ́ is not my specification. Kò lè work láàrin mi àti ẹ̀. Period. Kò sọ̀rọ̀ ńbẹ̀.
Really? Kò lè work? But ìwọ náà ló bá mi last time tó sọ pé ọmọdé yìí sweet, sexy, ó ní kinní kan, ó kàwé, ó ṣe gbogbo ẹ̀. Wọ́n sọ fún mi sí pé kò lè work. Well, my own is that ọmọ bí ọmọ yẹn. Because èmi àti ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ló jẹ́. N tẹ̀lé máa wù ẹ́ kó máa ṣe bóyá ṣe yìí. Kò make sense. Ó máa bẹ́ẹ̀ ni o. I'm telling you. I'm really upset with you. Ah.
Mo ti sọ tẹ́lẹ̀, kí ló ṣẹlẹ̀ gan-an? Mo ti sọ pé mi ò lè fẹ́. Mi ò lè fẹ́. Mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́. As a matter of fact, our wedding is in 2 weeks. Kí ló dé?
Jọ̀ọ́, Rẹ̀mí, ìgbà ìsọkọ lélẹ́yìí, you promised to marry me.
Kí ni gbogbo nonsense yìí? Mo ní mi ò lè fẹ́ ẹ. Wo Níkẹ́, tí orí lè bá tún ever ṣẹlẹ̀, in fact, wàá regret it big time. Wàá regret it big time.
Ẹ wo, kò sí nǹkan tẹ máa ṣe, kò sí nǹkan tẹ máa ṣe sí, mo sọ fún yín yẹn. Wo, fi wọ́n lẹ̀, jẹ́ ká lọ. Ọlọ́run tó ṣe tiwọn, ó tún máa ṣe ẹtẹlómi fún wọn náà.
As a matter of fact, ṣọ̀rẹ́ méjì, mo fẹ́ kẹ́ méjì get out of this place right now. Tí n bá wọlé lọ, tí n bá padà in 2 minutes, ọlọ́pàá máa pè fẹ́ méjì.
Nǹkan tẹ fẹ́ ṣe. Kò sí nǹkan tẹ máa ṣe, jẹ́ ká lọ.
Rẹ̀mí. Rẹ̀mí, ah, mo ti ṣàṣìṣe.
Má bẹ̀ wọ́n mọ́.
Rẹ̀mí, please.
Ọkùnrin pọ̀ níta.
Rẹ̀mí, kọjá o.
That feels good.
Pẹ̀lẹ́, love.
Iṣẹ́ mi wà stressful lẹ́nu gan.
Oh.
I think I need vacation.
Oh, I know. Hey, but babe, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ fún ẹ ọ́ tó ń jó mi lọ́kàn.
Kí ni ẹ̀?
Mo fẹ́ kó quit iṣẹ́ tó bá ti lóyún.
You mean kí n stop iṣẹ́ mi? How?
Relax, relax, kó gbọ́ tèmi. Mi ò fẹ́ kó quit nísìn. Tó bá ti lóyún ni mò ń try láti sọ. As a matter of fact, ọkùnrin ni mí, mo dẹ̀ wà capable láti tọ́jú ẹ àtàwọn ọmọ. Mi ò fẹ́ fún wàhálà rárá, kò yẹ kóbìnrin máa ṣe wàhálà. Mo fẹ́ kí everything wà okay pẹ̀lú ẹ.
So, in other words, you want to turn me into a full housewife?
Ṣẹ̀ṣẹ̀ wá wà nù yẹn ni. Come on, baby. Eh? Baby. Ah, babe, mo Mo ti ń lọ.
My love, hold on. Ó ti ń lọ. Ṣé o ní fún mi ní hug kó tó máa lọ?
Ah, come on now. Ṣé nítorí ẹ̀ náà mo ṣe pè ẹ́? Come on. Ṣé o expect it?
No.
I'm coming. Ah ah. Ìwọ la rí láì gba visa ẹ̀. Ah ah.
Bàbá.
Ẹ̀kọ́.
Ẹ káàsán.
Yeah.
Sis. Ṣé o gbẹ wá?
Adúpẹ́.
Báwo ni gbogbo ẹ̀?
I try, we can't complain.
Oh, nice.
I dey complain.
Wo sórí nǹkan ṣe ni pé èmi ń jáde lọ báyìí. Ẹ màá fi wà tí sister ẹ sílẹ̀ so that kẹ́ ẹ lọ máa continue discussion yín, okay? A máa tún sọ̀rọ̀ later. Kẹ́ ẹ jọ máa.
Ṣé kò ṣe nítorí mi
No, not at all. Èmi ti ń jáde lọ already tẹ́lẹ̀.
Okay.
Okay? Take care.
So máa rí.
All right.
Ẹ má lọ.
Yeah, sure.
Báwo lẹ lọ trip ẹ?
Ah, kò easy. Traffic yẹn pọ̀ bàjẹ́.
Yeah.
Ẹ wo. Kẹ́rin, màá kọ́kọ́ mu omi tútù nù.
Oh, okay.
Yes.
Jẹ́ lọ bẹ́ẹ̀.
Ẹ ṣé. Hey. Ah, like I don't understand. A whole doctor like you, lè ọkọ fẹ́ ṣe mọ́lé. Ah, remind me again, no, how many years did you use in school?
4 years to complete my bachelor degree, 4 years to earn doctor of medicine, 4 years of residence and 3 years of fellowship training. Wọlé, 15 good years of hard work.
15 years, 15 years of hard work, all to end up in the kitchen. All to end up in the kitchen.
Wọlé, stop ẹ. It's not funny.
You má bínú. I know it's not funny, but at the same time it's funny. Mo má bínú. Ṣé ọkọ ẹ̀ ń joke? Like, is he joking?
I don't know.
Ah, anyway, Ọlọ́run á bá yín dá sí ọkọ àti ìyàwó lẹ́yìn méjèèjì. Bóyá ilé ìtẹ̀tẹ̀ tí ń sọ̀rọ̀ ọmọ sìn, inú àti àdùn.
Wọ́n má da àǹtí lóhùn jàre. Nǹkan tí àǹtí ò mọ̀ jù yẹn lọ, ọmọ ọmọ ọmọ.
Wọ́n yà fà wọ́n lẹ̀ fún mi pé ọ̀rọ̀ ògùn ló ń da láìsí ọ̀tà, èyí tó dùn àwọn làwọn sọ yẹn. Ṣé ti gbọ́, Ọlọ́run á bá yín dá sí wa tó kọ ẹ. Ah, full housewife kẹ́ nítorí kí ni ṣé owó fọ́ ni. Wo ebi ń pa ẹ̀, kí ló wà ní fridge? O ní ìkankan bẹ́ẹ̀.
Ṣé o jáde jẹun nílé? Ó jẹ́ bọ́ sí kitchen kó wá kan tó máa jẹ.
O ní kí wọ́n wá kí ẹ lé gan máa.
Wọ́n ti dé jàre, ìwọ tó ṣe dáná bí mi tó ń sìn.
Ọmọ ìyá mi, mo gentle ló ṣẹlẹ̀. Ẹ àkọ́ tí mo fẹ́ ọgbọ́n nìyẹn náà, àwọn bó ṣe ń lọ náà ló ṣe. Ara ìwà ṣeré náà, gba iye ọmọ ìyá. Ok, ìjọba sọ̀rọ̀ tó sìn tó bá rí bá get the 200 bags, I think we should be fine.
Oh, yeah, better then. Oh, better then. Mo ti wà worried already gan, as a matter of fact.
Bẹ́ẹ̀ wá rí nǹkan tí mi á dùn.
Correct. Mo trust ẹ, mo trust ẹ, mo trust ẹ.
Ẹ̀hẹ́n. Báwo ni everything?
Ah, I can't complain. Everything well okay.
I can see.
Yeah. I mean, evidence of good living now. Kí la fẹ́ ṣe?
All the boy, all the boy, you wey fit. Ah, oh, gbà. Yeah, I like it though. I like it. I like it.
Thanks, thanks.
Mo rí ìyàwó níjọ́ wo ni ọmọ ò tí ì rọ́kùn, ó yẹ kó tí ì rọ̀ yá ìkùn, everything ti. Wọ́n lọ dàbí àwọn tó ń gbé níbi tó máa ní pé àwọn take time o. There's no time to check time o.
Listen, má worry ara ẹ. Oyin gan ti agree wípé òun máa di full housewife. Yeah, ó ti agree pé òun máa di full housewife. I mean, mi lè allow ẹ̀ kó máa stress ara ẹ̀ náà nínú oyún. Mi allow kó báwo ló fẹ́ tọ́jú ọmọ tó bá ń ṣiṣẹ́. I won't allow that. That kò lè work. Even gan, in addition to that, mo believe wípé ọkùnrin ló lórí ilé. Ọkùnrin ló yẹ kó máa ṣiṣẹ́ níta, kóbìnrin máa wà nílé kó máa tọ́jú ọmọ. So I wouldn't allow that, especially in this situation tá à ń wá oyún. No, I won't allow that. She should be home while I go out and work.
Ṣé bí ti doctor wa ni? A whole doctor ló fẹ́ keep sínú ilé.
Má worry ara ẹ.
A whole doctor fún housewife.
Má worry ara ẹ. We are both in agreement in that particular aspect. A jọ wà in agreement. Kò ń ṣe nǹkan of a big concern. Okay? Yeah.
Ẹ méje ti agree ń tèmi kí n tèmi nù ẹ̀. Kò sí wàhálà, èmi náà wà ń bẹ̀ fún yín, you know say, ah, ọmọ ìyá mi, you know say me I always dey here.
Wọ́n ni ẹ jàre. Thanks for always showing up.
You know, I got you. I got you anytime. I got you, my boy.
Babe, kí ló ṣẹlẹ̀? Again?
You know I did everything right. Èmi tí mo help àwọn èèyàn tí wọ́n ń lóyún. I don't just understand anymore.
Kí ló wá ṣẹlẹ̀? Ṣẹlẹ̀ gan.
Babe, I think we need to see a specialist.
Ó mì bí ẹbí irú àwọn infertility doctors yẹn, right?
Exactly. Torí mi ò lè lọ sí school fún 15 good years kí n má lè lóyún. Ha! Oyún yẹn gbọ́dọ̀ ní ni. Ó di dandan.
Ó ṣe dandan.
Yes.
I believe you. In fact, you don't need to tell me.
Oh, thank you.
I believe you.
Thank you, my love.
Eh? I believe you.
Thank you. Thank you, my love.
Everything will be okay.
O ṣé ọkọ mi.
Wọ́n sọ pé result yìí wà conclusive.
Babe, this is the fifth opinion. The result tó wọ yìí, ó wà legit.
So in other words, kò sí hope nìyẹn.
Má worry, tá a bá ti change diet, bunch of vitamins, a máa wà alright. Delay is not denial.
I believe you. I believe you. I believe you. Ó kàn fẹ́ rú mi lójú bákan ni, honestly. Mi ní parọ́. Ó fẹ́ rú mi lójú bákan ni.
Babe, according to the specialist, money is a recent development. So ó wà treatable.
Okay, ó lágbára, but wọ́n náà bá sọ, what can we do?
Babe, èmi náà lè wait kémi náà di ọlọ́mọ.
That's thank you so much.
That's my love.
Thank you so much. Really appreciate it. Kò sí wàhálà. You'll be very, very okay. And mo hope Ọlọ́run á kú dá wa lóhùn.
Lágbára Ọlọ́run á máa wà okay.
Thank you so much, dear. Really appreciate it. Really appreciate it.
Eléyìí gangan ni mò ń wá. Wọ́n yín gbà lọ́wọ́ mi.
Ma, Kí ni gbogbo eléyìí?
Gbà lọ́wọ́ mi.
Kí ni gbogbo eléyìí?
Àgbo ni egbògi gbà. Eléyìí wàá bọ̀ bíi tíì ni wàá máa mú láàárọ̀. Eléyìí ó máa mú lálẹ́. Ó dẹ̀ gbúdọ̀ máa mú lójoojúmọ́ tó máa fi lóyún.
Wọlé òun wò mí níran ni. Kí ni gbogbo eléyìí? Àǹtí, iṣẹ́ tí mo ṣé ẹ mọṣẹ́ tí mò ń ṣe ni?
Iṣẹ́ wo ló ń ṣe?
Iṣẹ́ tí mo fi ọdún rẹpẹtẹ kọ́. Ṣé ti gbàgbé pé àmì gynecologist ni? Ah, ẹ wá ń gbàgbọ́ wá fún mi.
Ṣé kò tó kí n gbé nǹkan tí mo mọ̀ wá tó máa lò àbí kò tó kó lóyún látijọ́ ìjọ yìí?
Ah, ṣé ẹ rò pé mi ò mọ bí mo ṣe lè lóyún ni?
Ní kárí ń gbà yẹn. Lóyún náà kárí.
Wọlé.
Torí òun sọ̀rọ̀.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, sister mi. Oyin, ó ti tó gbogbo eléyìí tẹ̀kàn ń sọ̀rọ̀ ìbí ẹni gbàgbà ọtí kò lè tó yìí náà. Ẹ wò, sister mi, ẹ yí pressure ọmọ ọlọ́mọ. Ọkọ ẹ̀ tí láwọn máa lóyún. Ẹ̀hún gan ló fẹnu ara ẹ̀ sọ pé tó bá ti lóyún báyìí, òun máa ní kó jókòó sílé, á lè ráyè tọ́jú ara ẹ̀ dáadáa. So ẹ yé pressure ọmọ ọlọ́mọ jàre, ẹ fún ọmọ ọlọ́mọ.
Ok o, a ti gbọ́ ìyẹn náà dá ń gbà yẹn. Ìyẹn náà dá. Eléyìí náà, ìkẹta lélẹ́yìí gbà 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 gbà. Wàá máa mú lálálẹ́, á lè flush gbogbo fallopian tube ẹ̀. Gbogbo ìdọ̀tí tó wà bẹ́ẹ̀, á bẹ̀ flush ẹ̀ dànù, oyún á dúró.
Wọlé òun wò mí níran ni. Kí ni gbogbo eléyìí?
Babe, mo ti check kitchen, mo dẹ̀ ti check wo fridge. Kò sóúnjẹ níbí ìlà. Kò sóúnjẹ ọkọ fún mi ni.
Mi ò order oúnjẹ kankan náà.
Ta ló sọ̀rọ̀ nípa ọ̀dà? Mi ò sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀ oúnjẹ, oúnjẹ jíjẹ, oúnjẹ tó sè.
Jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́. Time wo ló jáde ńlá láàárọ̀ yìí?
6 a.m. of course.
Time wo lèmi náà jáde?
Around same time, but kí ló ń fa ogun kó ṣàlẹ̀ ebi ń pa mí, ebi ń pa mí.
Ìyẹn náà ni mò ń try láti explain fún ẹ. Ó mìn pé mi àti ẹjọ́ jáde lọ láàárọ̀ yìí ni. Ok, time wo ni wọ́n padà wọlé?
6:30 p.m.
Èmi dẹ̀rẹ̀ mo dé ní 8 p.m., right? Ó mìn pé wọ́n ti wọlé an hour before me. Ó dẹ̀ dé nìyẹn.
Ṣé o ò lè bọ́ sí kíṣe kò ṣe oúnjẹ táwa méjèèjì máa jẹ? Ó pọ̀ jù fún ẹ báyìí, alright? Dá mi lóhùn, ṣó pọ̀ jù? Ṣó rí, ṣó fẹ́ gbọ́? Tó bá need housekeeper or housemaid, ó better kó gbà wọ́n because èmi tó ń wò yìí, mi kì í ṣe slave anybody. Nonsense.
Kí ni gbogbo eléyìí? What a rant nonsense. So terrible.
Yeah, ọ̀rẹ́, thank you. Ó ṣé gan-an ni. Ọ̀ wo, Ọlọ́run ti gbógo fẹ́lẹ̀ tàwa jàre. Yeah, I'm happy. Yes o. Ah, bàbá mi ń tọ́jú mi o. Ó ń pamper mi bí ẹyin ni. Yes, kí ni? Every week ló gbé mi jáde. Even gan, ó máa fún mi ní breakfast in bed. Yes, now. Yep. Even gan, ó ń plan vacation gan sef gan fún mi àti ẹ̀. Yeah, I can go out of the country for like few months. Maybe 4 to 6 months, yeah. Yeah. Bí a kàn ní fun. But mo ti ní mi ní gbé call anybody. But you as my friend can call me and I'll pick your call. Yeah. Thank you. Ah, babe, hold on. Ah, wo, baby mi ń pè mí o. I want to pick his call. I will talk to you later, okay? All right, bye-bye. Thank you. Hey, baby.
Wo ọ̀rẹ́, ó ti dá mi dúró jù. Wo ebi tẹ̀ ń pa mí, kí ló wà nílẹ̀?
Ah, so o ti lọ offload nísìnyìí, ó wá ń wá bí tó fẹ́ reload àbí ó refill.
Kí ló tún kù? Ẹ jẹun náà
But actually, no, actually, no, actually, mo lè bẹ̀ ṣe noodles or ká order Chinese. What do you think?
Noodles. Ṣé laziness ló ń ṣe ẹ́ ni? Ọgbọ́n kan lọ sínú freezer mi, wà dẹ́gbọ́n oúnjẹ jáde wá wọ́n ẹ̀ fún mi. Mo ṣọ́ ìyàwó mi àti ṣe oúnjẹ oríṣiríṣi fún ẹ sínú freezer, kò pè jáde kó wọ́n mẹ̀.
Kò fọ́ ni o. Ṣé o rí inú fridge yẹn, kò sóúnjẹ ọkàn bẹ́ẹ̀. As a matter of fact, ìyàwó mi ti advice wípé ká get maid tó máa máa wá, tó máa máa lọ, tó máa máa dáná fún wa. Ó lóun ò lè máa dáná kóun dẹ̀ tún máa ṣiṣẹ́, which is understandable. In fact, ẹ̀kọ̀ọ̀kan tó bá dáná mo máa ń jẹ homemade food. In fact, I can't wait kó di full housewife o. That I must tell you.
Eh? Eh, this is the result of your highly educated wife. Wo, èmi lọ sílé mi. I'm sure pé lèmi àti ṣe oúnjẹ tó make sense.
Ó wà ní jẹun kan báyìí.
Ṣé nǹkan mi ò ṣe kí mi jẹ noodles àbí Chinese?
Má ṣe bẹ́ẹ̀.
Wọ́n náà kò ní ta ẹ́. Ààyè à ń jọ mi.
Dúró náà. Má ṣe bẹ́ẹ̀ yẹn.
Kò fẹ́ máa yé mi mọ́ o. Rẹ̀mí, last time tèmi àti ẹ jọ sọ̀rọ̀, ó sọ fún mi pé ìwọ àti ìyàwó ẹ family planning lẹ ń ṣe. Torí mò ń béèrè ọ̀rọ̀ ọlọ́mọdé yìí, kí ló ń ṣẹlẹ̀? Ó ní ẹ pẹ́pẹ́sẹ́ o, family planning ni. So kò wá yé mi kí lẹ ń ṣe gangan báyìí, torí tá a bá ní ká máa kà á díẹ̀ díẹ̀ báyìí, ọdún kan ti kọjá. Yes, ọdún kan ti kọjá tẹ́ ti ṣe ìgbéyàwó. So kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí lẹ ń ṣe? What are you doing? Ah, wo, jẹ́ kí mi sọ fún ẹ o, lásìkò tàwa wà báyìí, ó ti tó gẹ́. It is time láti bímọ. At this point, that is it. That is it.
Sister mi, ṣé ń gbọ́ mi? Èmi ti gbọ́ yín o. Bọ̀ nígbà tẹ́ ti wá fagídí wá sọ fún mi báyìí sìn, ẹ àá dẹ̀ lọ lóyún yẹn, àá lọ lóyún yẹn nígbà tí orí wa ò sọ fún atẹ́lẹ̀ pé ó yẹ ká lóyún. Ẹ Ọlọ́run ló ń ṣọmọ, ẹ má kó gìrìgìrì bá mi o.
Rẹ́mi, èmi ló ń kí fún yẹn o.
Mi ò kí fún yín, mi ò kí fún yín, ẹ̀yin náà máa consider èèyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà.
Ó ti yé mi, ó ti yé mi, kò burú. Consider kirikiri lọ́dún kan kọjá, ó ti yé mi, kò burú. Kò burú.
Come on.
Oyin. Oyin, as far as I'm concerned, ó káràmásìkí ọ̀rọ̀ issue wa yìí o. Ṣé bẹ́ẹ̀ ti ṣe ń lọ nínú ilé yìí, ó tẹ́ ẹ lọ́rùn bẹ́ẹ̀ yẹn? Ọ̀rọ̀ oyún ò tiẹ̀ kò ọkọ̀ sí ẹ rárá àtọ̀. Ẹ́ wàá kàn máa bìà pí káàkiri gbogbo inú ilé. Ó ò tiẹ̀ rí rò ó pé ah, situation tó ń lọ nínú ilé yìí kò tí sọ̀rọ̀ oyún. Ẹ́ ṣé kò tó rònú fún ẹ ni?
Ah, I don't just understand. Ah, ṣé kí n para mi nítorí oyún ni? Ah, ó wá ní mò ń bí happy, mò ń bí happy. Ṣé kí n máa kékeré inú ilé ni? After all, wọ́n ti kó vitamins fẹ́, wọ́n ti ní kó máa lò. Wọ́n dẹ̀ ló máa tó oṣù mélòó kan kó tó bẹ̀rẹ̀ sí ní rí result. Ṣé kò ní yọ ògùn tèmi náà dàjẹ́ nínú ilé yìí? Ah, ó wá sọ pé mò ń bí happy kiri inú ilé. Má frustrate mi o. Ìjọ́ wo ló ti gbé mi jáde nínú ilé? Àbíjọ́ wo ló sọ pé kí n múra ká jáde? Àbíjọ́ wo ló sọ pé vacation yá?
So vacation ni problem ẹ. Come on now, Oyin. Òun kéré mọ́ ọ, òun ṣọmọdé mọ́ ọ. Tí vitamins ò bá ṣiṣẹ́, ó yẹ ká lè wá alternative, bó ṣe IUI, bó lè ṣe IVF ni, ó yẹ ká lè wá alternative ká wá nǹkan ṣe sí i. Ẹ kí ni problem ẹ?
Babe, you're stressing me.
Oyin, Oyin.
Má pè mí pa, ó dẹ̀ ń pariwo oyin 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 oyin. Ṣé oyin ló ń pè mí tẹ́lẹ̀ ni? Ah ah, mi ò kí ń ṣe babe ẹ mọ́, mi ò kí ń ṣe my love, mi kì í ṣe fẹ́ mi, ó wá ń pariwo oyin oyin oyin.
Oyin, ò bá dé máa ní sùúrù o.
Fún kí ni?
Ṣe sùúrù o. Kó gbọ́ nǹkan tí mo gbọ́ sí, tí mo sọ sí etí ẹ̀. Oyin, Oyin, Oyin.
Please, let me be.
Ah, ó mà ga ọ. Ó lágbára ọ.
You cannot tell me who I can date or cannot date.
Èmi ni bàbá ẹ, mi ò fẹ́ rí ẹ pẹ̀lú that stupid ignoramus and nonentity anymore.
Ṣé àwọn parent ẹ wà òkè ṣá? Ṣé wọ́n sinmi ni?
On a golden diet. Slow down. On a golden diet. Chache. On a golden diet. Tell God on a golden diet. Ṣáná wọlé. On a golden diet.
Sandara tó ti wá fine sí gan-an. Inú mi tó wá dùn wípé ó wà single.
Shindara, wait, wait a minute.
He's a drug dealer.
I want you to leave my wife the hell alone.
Who is your wife?
Richard is one of the most eligible bachelor in America.
Is it God?
Ah, tó bá ṣe yẹn is God o. Òòṣà ni bọ̀bọ̀ yẹn.
Why are you looking so dry? No jewelry, nothing. And what's the brand of this?
You guys just want to sell me to climb your social ladder. Do you even care about me? I will not marry Richard.
You have to watch what you eat. You don't want to get so big. You don't want to. I'm not saying you're big right now. Like,
How can you tell me that?
Cheers to the new love.
Woo!
That's my baby.
Kí ni qualification ẹ? What makes you a man?
So, I mean street qualification. The only qualification tí mo ní lórúkọ mi, èmi Razor Kò sí.
My dear.
Ṣé wàá okay? Yo, give me that shit.
Listen.
Hold on, man. You can see I'm drinking the goddamn wine,
Leave my house now.
One, two, three, tọ̀tẹ̀ mọ́lẹ̀ four, tọ̀tẹ̀ mọ́lẹ̀ left right mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ left, tọ̀tẹ̀ left right mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ left right mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ left.
Who are you?
My name is Saki.
And why are you sitting down?
Oh, I'm very sorry. Forgive my manners. My name is Saki.
Bro, listen to me. Ẹ wò, ẹ má jẹ́ kó mọ ìbọn ọmọ yín lọ́wọ́ o. Ṣé wàá sí ibi the real ọmọọba of Naija?
Where did you learn how to do this?
I was a member of Red Cross in Nigeria at some point.
I see.
Will you just shut up and let me do my job?
Dude, you're still here. Tell you what, if you can last a week here with Valerie, I'll give you 100.
You serious?
The power of money.
Get out of my sight!
But if na me, Baba, I go bust anybody.
Hey.
Hi.
I was actually looking around for you.
I don't live here. I only work 3 times a week.
Well, with due respect, can you stop using your experience with your father to treat other people?
What the fuck did you say?
Well, that's actually...
I said, what the fuck did you say?
Ó ní ọ̀kan tí mo ṣàkíyèsí o, tí mo lè fẹ́ bẹ́ẹ̀ sọ.
What is it?
Mo notice pé o máa ń send owó, àwọn huge amount of money tó ń send ẹ̀ sábúrò ẹ̀. Owó yìí, ó máa drain ẹ o. I mean, nígbà tí wọ́n wà ní college, tó ń strive ní college, kí lòun ń ṣe? Ordinary factory worker. Ordinary factory worker at his age, ọmọkùnrin for that matter. Well, èmi kàn bẹ́ẹ̀ sọ so that wàá lè bá a sọ òkodoro ọ̀rọ̀ ni o.
Jọ, owó tí mò ń send sí mi, ṣé ọwọ́ ẹ̀ ni mo ti gbà?
Mi ì sọ pé owó mi ni. Àmọ́ mi ṣáà lè máa rí ẹ kó máa waste owó. Ẹ kí má lè bẹ́ẹ̀ sọ. Ẹ you are my wife.
And he's my brother. Sori whatever tí mo bá ṣe fún àbúrò mi is my business. Ṣo fẹ́ gbọ́? Jọ, mo fọlọ́n bẹ̀. I have a lot of reading to do. Please excuse me.
Listen, listen, babe, babe. Try kó gbọ́ sí mi. Try kó understand me.
Excuse me. Fún mi láyè.
Babe.
I really appreciate what you sent to me. Ah, like my words can't even explain. I really thank you.
Wọlé, don't mention. Tí n bá send yẹn lọ for you are totally worth it.
Of course, of course. O ṣé gan. Thank you very much.
Wọlé, èmi ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ah, ìwọ tó drop out of school kémi lè lọ sí school. Eh? Gbogbo bó ṣe hustle gbà yẹn nígbà tí dáàdì fi mọ́mì sílẹ̀ tí wọ́n bóbìnrin mi lọ tí mọ́mì bẹ̀rẹ̀ sí ní sick every day. Ah, I can't forget it.
I mean, mi ò ń ṣe big deal. I had to do what I had to do. Ó mọ̀, mo wò pé ọkùnrin ni mí, lóòótọ́ ẹ̀gbọ́n ló jẹ́ o. But ọkùnrin ni mí, èmi sì lè forí jágbó, which is why I did what I did. Má worry, those ones are past tense. A dúpẹ́ ibi tá a wà lé ní ìbáyìí.
Olúwa tiẹ̀ ṣeun, daddy. Ah, that man is wicked. Lẹ́yìn tí wọ́n dire career mọ́mì tán, tí wọ́n force wọn láti di full housewife, tí wọ́n ní kí wọ́n bímọ míì sí, lẹ́yìn tí doctor ti sọ fún wọn pé wọn ò gbọ́dọ̀ ní oyún kankan mọ́. Díẹ̀ ló kù mọ́mì bá bóyún yẹn lọ́nà.
Ọ̀rọ̀ bí àná. Mi láì ṣe pé mi ìrántí. Díẹ̀ ló kù náà. Ọlọ́run ló ní kó ṣì wà láyé. At the end of the day náà pẹ̀lú gbogbo ẹ̀, kí ló padà ṣẹlẹ̀ náà? Ṣùgbọ́n padà lose oyún yẹn náà.
Wọlé, a ṣáà máa dúpẹ́. But at times, mo máa ń feel guilty pé mi ni mi ò jẹ́ kó níṣẹ́ gidi lọ́wọ́ tó lè máa mú owó wọlé fún ẹ.
Oyin, I've told you times without number. I'm okay with my factory work. I'm not complaining. I'm okay.
Wọlé, I'm doing well now. Mo lè afford láti rán ẹ padà sí school kí mi náà tẹ̀ fi san oore tó ṣe fún mi.
Irọ́, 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 sis, ìgbà yìí láàárọ̀ yìí kọ́ ni màá ṣe máa sáré school kò kiri. Plan mi kọ́ nìyẹn. Plan tèmi ni pé kí n rí owó. Tí bá rí owó, màá lè ra lé bí méjì because mo mọ tó ti ń ta affordable. Bá ra lé bí méjì, màá máa gbé kan. Ìkejì, màá fi rent. So èyí tèmi ń gbé yẹn sìn, àwọn family mi ibi tó wà yẹn sìn, màá lè move wọn wá síbí, à lè jọ máa gbé.
Oh, if that is what you want, I will support you.
That's what I want to. That's what I want. Inú mi máa dùn gan-an. Eh, that's what I want to. Ah, but sis, Speaking of family, àwọn èèyàn tí ń fẹ́ máa bá ẹ̀ka ó wò pé àsìkò ti tó láti lóyún báyìí.
Wọ́n lè ṣe fẹ́ gbọ́, èmi ò ready láti lóyún.
Ah, why?
Kí ló mean pé why? Kí ló fún ẹ̀mí láti di gynecologist? Nítorí mummy kan ni. Nígbà tí mummy fẹ́ ti bí ọmọ bíbí di èrò ọ̀run, tí daddy ní kí wọ́n ṣáà wà nílé, kí wọ́n máa bímọ jọ. Ó dẹ̀ mọ̀ pé mummy, she wanted to be a career woman, she wanted to be a doctor. Eh? Daddy kan bà gbogbo career mummy jẹ́ ni, wọ́n dire career mummy wa tí wọ́n náà dẹ̀ mọ̀. That tropical African man tí wọ́n kàn ní kí mummy jókòó sílé, kán máa pamọ́ jọ sínú lébèkó ẹ̀dá. Ah, wo, èmi ò tí ready láti bímọ kankan.
Oyin, I understand, but gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, ṣé ọkọ ẹ wá in support?
Kí ló rò pé mú mi tí mo fi fẹ́rẹ̀ mi? Ó package rẹ̀ be a well modern man, a well travelled, a well educated. Ó kàn bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìwà kan jáde tí mi ò understand ni. Èmi náà wà lé fún un ní ẹni tí mo ti sọ ń pé ní low sperm count.
What? Why would you do that now?
Ó deceive mi láti fẹ́ mi ni. Èmi náà dẹ̀ wà justify tí mo bá deceive ẹ̀. Tí 5 years ò bá pé, èmi ò ready láti bímọ. Mi ò lè wá ṣe gbogbo wàhálà yìí lórí education kí n wá fi ṣàwàdà.
Oyin, ó wrong. Ó wrong now. Why would you be doing something like this? I feel like trauma tí daddy dá sílẹ̀ sí family wa, òun ló fi ń react by, and it's not right. You need help. Gbogbo step tó ń take is too dangerous and it's unethical.
My marriage, my choice.
Oh, okay.
Èmi mọ̀ pé lójú ẹ̀mí mi yìí, lágbára Ọlọ́run tí mo sìn, wàá finú ṣoyún, wàá fẹ̀yìn gbọmọkùn. Gbogbo owó ayé, gbogbo ojúkójú, gbogbo àwọn ọ̀tá tó sápamọ́ síbi ìkọ̀kọ̀ tó ń tafà sí wo Oyin, lórúkọ Jésù mi, iná Ọlọ́run á bá mi jó wọn. Holy Ghost fire á bá mi jó wọn. Holy Ghost fire, àmín.
Ẹ stop idea yẹn, ẹ stop ẹ. Ewo ní ewo tí ẹ ní àdúrà bí èpè bí èpè tẹ́ ń gbà láàárọ̀ yìí. Ṣé mo sọ fún yín pé wọ́n ayé kan wà níbi kankan tó ń ṣe mí ni? Ẹ wá àǹtí, I'm perfectly okay, kò sí nǹkan kan tó ṣe mí.
Oyin, you are not okay at all. O ò wà okay rárá rárá rárá. Kí ló ṣèwọ ọmọ yìí ná? Ó ṣe lágídí báyìí ná. Agídí tí ìyá àti bàbá ẹ ní náà lélẹ́yìí títí títí tó fi kú. Ah, Ọlọ́run bá mi fọ̀run kẹ́ wọn.
Àǹtí, ẹ stop ẹ. Ẹ má compare mi pẹ̀lú daddy àti mummy. Ẹ má compare mi pẹ̀lú wọn.
These are your parents I'm talking about, Oyin. They are still your parents. Ìyá àti bàbá ẹ ni mò ń sọ̀rọ̀ nípa wọn.
Aunty, I don't recognize them. Thank God pé wọ́n ti kú.
Ah, Oyin, Oyin, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ á bá mi dáwọ́lé ẹ. Gbogbo ogun agídí tó wà láyé ẹ yẹn, gbogbo ẹ̀mí agídí tó wà láyé ẹ yẹn, Olúwa bá mi dáwọ́lé ẹ. Lórúkọ Jésù, Holy Ghost fire, Holy Ghost fire. Ẹ̀mí kẹ́mí tó bá ní pé òní lóyún, tó bá ní pé òní fojú fẹ̀yìn gbọ́mọ pọ̀n, Olúwa bá mi jó wọn níná. Olúwa bá omi mi dà, omi àdúrà mi dà. Omi àdúrà yìí, òun lórúkọ Jésù, blood of Jesus, blood of Jesus. Oyin, bọ́ síta wá sí bíbá. Oyin, Oyin, Holy Ghost fire. Ọlọ́run á bá mi mú gbogbo wọn.
Rẹ̀mí, ó ti ń múnú bí mi o. Wọ́n náà wọlé ṣé bí àwọn ọmọ rẹ̀ mo lè ṣe ń lọ sórí mẹ́jọ. Kí ni gbogbo eléyìí náà? Tọ́rọ̀ yóò bá wọ̀ kí wà àtìyàwó ẹ̀ kẹ́ túká náà, kó ní kálukú máa lọ́ lọ tiẹ̀.
Ní ìnà bóyá máa jẹ́ nìyẹn.
Ṣó o gbádùn? Kí ló máa ń worry ẹ náà?
Mo ṣe ẹni gbọ́rọ̀ yẹn kò fẹ́ dojú lásán mọ́ àwọn ẹsẹ̀ lẹ́gbọ̀n.
Ẹ jọ, ṣó parọ́ ni? Ṣó parọ́ ni? Ṣé bí dókítà níyàwó ẹ̀? Tí a whole doctor tí ó bá lè rí solution sí ọ̀rọ̀ ọlọ́mọdé yìí, then kí la wá sọ? Kẹ́kẹ́ separate now, kó máa lọ, kó mọ alárùbáríkà, kó wọlé, kó wọlé.
Mo ti mọ ibi tẹ́ ń bọ́rọ̀ lọ, mo ti mọ ibi tẹ́ ń bá ti. So nǹkan tẹ́ ń try láti sọ ni wípé ìyàwó mi ní problem nìyẹn o.
Irọ́ wá ní. Ẹ àwọn dókítà wọ́n ná flight burúkú burúkú. Ṣé àwọn tẹ́lẹ̀ náà ti fara ṣe kó tó fẹ́ ni?
Ṣé ẹ fẹ́ gbọ́? Èmi gangan ni mo ní problem. Bá a sì ti lóyún, èmi gangan mo ní low sperm count.
Ọlọ́run mi o, ayé mi o, fóònù mi dà, ilé ló kù tí mo fẹ́ pè, ẹ ṣàánú mi. Ọmọ yìí ti bayé jẹ́, nígbà wo lẹpẹ́ lè tí mi ò gbọ́? Ṣọlá ti bayé mi jẹ́, àní ìkẹ́, ẹ ṣàánú mi.
Kò le tó yẹn.
Lè tó yẹn ṣe rí, àwọn doctors fún mi ní vitamins tí mò ń lò, ìyàwó mi náà dẹ̀ ń lo títí èyí tán fún un, so very soon ó máa wà okay, a máa oyún á dé.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Báwo lẹ find out pé ní low sperm count? Abẹ́ kan assume ni, because ọ̀rọ̀ yín ò yé mi.
Listen, test results wà nílé, but for now, if you discuss gbogbo kíní gan mọ́.
Mi ò gbà. Irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ ni. Because báwo lẹ fẹ́ ní low sperm count? Eh? E no clear. Because tí Ṣàngó bá ń pàràbà tó ń pa igi ìrókò bíi tigi ńlá kọ́, ṣe ti gbọ́, so mi ò mọ. Báwo lẹ fẹ́ ní low sperm count?
Yeah, wo, listen, listen. Mo understand stanship ẹ and I really appreciate it. But you see, nǹkan tá à ń sọ yìí is for real o. Very soon, ó máa wà rectified, I can promise you that. Ṣé o gbọ́ mi? I can promise you that.
Mọ́mì, Àǹtí Ṣọlá, ṣe àwọn kò sí ọkùnrin kankan family wa tí àtọ̀ òbí lọ.
Yes.
So èmi ò mọ bí táwọn ti rí nǹkan tó ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni, bàbá àbèjì 25 ni wọ́n bí.
That's right.
Bàbá Télọ̀ ó bí 16 láyé ìgbà wọn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nkọ onífá ẹlẹ́ẹ̀kẹwàá wọn ó sì tún bí lọ. Níbo ló ti máa rí tiẹ̀? Rẹ̀mí kò sí ní tó jọ bẹ́ẹ̀.
Ẹ tiẹ̀ máa gbọ́, àbúrò yín Mr. Rẹ̀mí. Ọmọ márùn-ún làwọn ọmọ bá ti ní.
Yẹ.
Ok, oyún ọ̀tọ̀ọ̀tọ̀ márùn-ún, oyún márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ náà ń fẹ́ fún ọ̀rẹ́ mi. Márùn-ún kò ń ṣe ọ̀kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Five. So ibi tí low sperm count ti ń bọ̀ mi ò mọ̀.
Ayé mi o, ayé mi o, ọmọ ìgbà ayé jẹ́.
Márùn-ún, márùn-ún. Ọlọ́run lọ sálákọ̀ọ́.
Àǹtí ẹ̀, yes ma.
Hello, Wọlé. Báwo ni?
Mo wà.
Mo fẹ́ gbàgbé. Wo, bá mi gbé àwọn àgbo yìí fún ẹ̀gbọ́n ẹ̀. Sọ fún pé kó make sure kó lò bó ṣe kọ sínú pépà yẹn ni o. Ṣùgbọ́n mi ní kó lò because èèyàn gbọ́dọ̀ rely lórí oògùn òyìnbó nìkan o. Ìgbà yẹn lá máa pariwo àmì gynecologist, àmì gynecologist. Eléyìí ò ń sọ̀rọ̀ gynecologist o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò ń sọ̀rọ̀ gynecologist. Bá mi gbé fún kó máa lò.
Ẹ bọ̀ àǹtí mi. Ṣé bí ẹ ṣe gbé kọ fún wọn láìpẹ́, èwo tún ní eléyìí báyìí?
Eléyìí tí mo gbé wá lọ́jọ́ yẹn rárá o, ìyẹn agúnmu lásán nìyẹn. Tí mo ní kó máa lò pẹ̀lẹ́kọ̀ọ́ àtògì, kó máa lò láàárọ̀, kó máa lò lálẹ́, agúnmu lásán nìyẹn. Bọ́ ilé ìwò blood tonic lélẹ́yìí, bíi blood tonic, blood tonic lélẹ́yìí, a máa mú, a máa mú lójoojúmọ́. Sọ fún pépà wà ńbẹ̀, gbogbo bó ṣe kọ́ sínú pépà yẹn ni kó ṣe máa mú. Bá mi sọ fún wọn, Ọlọ́run á kúkú gbàdúrà wa. Bá mi gbé fún, bá mi gbé fún ẹ̀gbọ́n
Mo ti gbọ́ ẹgbẹ́ wa. Torí téèyàn bá gbà á lọ́wọ́ yín sí ẹ máa ní èèyàn gbà. Torí ẹ kú mọ́mọ́ tẹbí kò nílò.
Á lò lórúkọ Jésù. Bí n ṣe ń gbé fún ẹ yìí, màá tún fàdúrà tẹ, màá fàdúrà tì í lórúkọ Jésù, á lò.
Mo ti gbọ́ yín, kò sí problem.
Bá mi gbé fún ṣùgbọ́n Ọlọ́run aṣọ ẹ lọ o.
Ẹ tètè wọlé nítorí òòrùn yẹn ti pọ̀ jù.
Ó ṣé, ó ṣé, ó dàbọ̀, Ọlọ́run aṣọ ẹ lọ.
All right, ẹ take care. Wàhálà àwọn gan pọ̀ ju ẹni tó ń wọ́n ọmọ lọ. Ah, wọ́n ṣàgbé kan fún wọn láìpẹ́ ní níjẹta, wọ́n tún.
Ọ̀rọ̀ rádaràda, ọ̀rọ̀ ríyàn, ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ tí ò ṣe máa gbọ́ sétí. Tí ò bá kí ń ṣe pé Amẹ́ríkà ta wà yìí ni.
Wàhálà ò tún ní ṣẹlẹ̀. Ẹ̀rí á ti rẹ̀.
Ọlọ́run.
Ẹ̀yin àna mi, ẹ bá mi sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀? Ẹ́ Rẹ̀mí.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Ẹ bá mi béèrè lọ́wọ́ ọmọ yín, ìyàwó mi, ọmọ yín tèmi fẹ́ ní iṣu lọ́kà, kí ló dé tó ṣe ń robi sí mi? Ah, látìgbà tí mo ti fẹ́ ọmọ yín ni mo ti ń tọ́jú ẹ o, mi ò ṣe ìkan ibi sí rí, àmọ́ kí ló dé tó fi ń ro ibi sí èmi?
Ah, ẹ̀yin àna mi, báwo ló ṣe máa máa robi sí ẹ, Rẹ̀mí? Ìyàwó ẹ lóyìn, ẹ má jẹ́ àgbèṣù láyè. Ẹ jẹ́ àyànjú nǹkan tó wà nílẹ̀ yìí. Oyin bá mi sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin àna mi, Wọlé, ṣé òun wò mí ràn ni?
Mi ò ní ìrànṣẹ́ gbogbo àjọ wọn bí náà ni. Bàbá, kí ló ń ṣẹlẹ̀? Ó kọ pé gbogbo àjọ. Ó ò sọ pàtó nǹkan tó ń ṣẹlẹ̀. What's going on?
Ah, màá ṣàlàyé, ẹ wò, ọmọ yín ìyẹn ìyàwó mi, tèmi fi owó mi tí mo fi sanwó orí ẹ̀, ó concoct plan, ó fẹ́ mi ní fake result wípé mo ní low sperm count. Ṣé ẹ lè imagine? Ah, tí ò bá ń ṣe ọpẹ́lọpẹ́ àwọn ẹbí mi tí wọ́n fún mi ní idea wípé kí n lọ sọ́dọ̀ professional, kí n lọ get professional opinion, ìyẹn ló jẹ́ kí n mọ̀ pé mo sì lè fóbìnrin lóyún.
Hello Rẹ̀mí, báwo ni?
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ mo ní irun ẹ létí ni. Ẹ kókó má gbàgbé test yẹn. Yes, get the independent professional test. Yes, another person, another doctor. Kún bẹ́ẹ̀ ṣe test ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Yes, separate from èyí tí ìyàwó ẹ ń kó ẹ lọ tó ń gbé ẹ lọ gbogbo ìtẹ́tí lọ ṣe yẹn. You need another opinion. Ìtorí ọ̀rọ̀ tá a sọ last time yẹn, èmi ò mò ń sọ fún ẹ, you need another test. Okay. Ọmọ á pọ̀ wọn náà lé o. Ẹ̀hẹ́n. Ṣé ní o ṣé ní kíákíá ni o, ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Kò burú, ó ṣe. Bẹ́ẹ̀ ni, á gbọ́, ó dàbọ̀, ó dàbọ̀.
Ìyẹn tó wá kéré o. Mo wá béèrè lọ́wọ́ ọmọ yín, pabambarì ẹ̀ ní pé mo béèrè lọ́wọ́ ọmọ yín wípé kí ló ń ṣẹlẹ̀. Ọmọ yín, ẹgbẹ́ excuse ọmọ yín fún mi. Ọmọ yín sọ fún mi wípé òun already àti bímọ, wípé wọ́n ti 5 years time. Who does that?
Ah, Jésù, Jésù, Jésù.
Èwo láriwo? Ṣé ẹ fẹ́ pa Jésù lẹ́ẹ̀kejì ni? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ fẹ́ sọmọdé lórí burúkú fún mi ni? Ẹ wo ọmọ tí mo bẹ, wo ọmọ ọjọ́ orí ẹ̀. Ìyàwó àsìkò, modern wife. Ẹ tí débi tẹ́ ẹ máa gbé. Ẹ máa kúrò nílé, má sọmọdé lórí burúkú fún mi. Má bàa yẹ ọmọ jẹ́ fún mi. Wàá kúrò nílé ọmọ mi ni.
Exactly. Oh yes.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ó máa ní láti pack gbogbo ẹrù ẹ̀.
Exactly.
Go get out of here.
Yeah.
Ah, egungun ẹja kọ́ ló máa dì sí wa lọ́rùn.
So, ẹ rò pé ẹ̀yin ni Ọlọ́run tó dá mi, àbí ẹ̀yin lòfin tó dè mí? Ṣe fẹ́ gbọ́? Kò sí babaláko ẹni tó lè lé mi jáde kúrò nínú ilé. In fact, Rẹ̀mí gangan ló máa jáde kúrò nínú ilé fún mi. Ẹ rò pé Naija lẹ wà ní sórí ìwọ ń tiẹ̀ ọ̀rọ̀ tó yẹ kémi àti ẹjọ́ sọ kájọ settle láàrin ara wa, ó wá pe gbogbo family meet, ó wá pe family meet lé mi lórí, wọ́n wá jókòó rẹpẹtẹ, wọ́n wá ṣe give and take, wọ́n yọnu sí mi lára. By the time tí bá ṣe tán pẹ̀lú ẹ̀ṣẹ́ láwọn ẹbí ẹ̀ tó jókòó rẹpẹtẹ, wọ́n á bẹ́ẹ̀ káànú àwọn ọ̀sìn.
Oyin, Oyin, tí mo dẹ̀ wá ń jókòó, ah, nǹkan ti ṣe mí.
Nǹkan ò tí ì ṣe yín, màmá. Nǹkan ò tí ì ṣe yín. Ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ láti máa ṣe yín nísìnyí. Ṣé ẹ fẹ́ nà mí ni?
Ẹ má bínú, ẹ̀yin àná mi, ẹ jọ̀ọ́.
Àǹtí mi, ẹ jẹ́ á lọ.
Ẹ má jẹ́ àgbèṣù láyé.
Àǹtí mi, ẹ jẹ́ á lọ.
Ẹ kúkú ẹ lè nà wá, ẹ lè nà wá, kó ṣe lílọ. Ẹ Rẹ̀mí, ṣé ó dẹ̀ ń wò ó wòran táwọn fámìlì ìyàwó ẹ̀ kan sọ̀rọ̀ ṣàkàṣàkà sí. Níkẹ́, kò burú.
Tí mo dẹ̀ wà lórí ìjókòó, Rẹ̀mí.
Àná mi, mo tún ní kí n wá bẹ̀ yín, ìjọ ìjìbò rẹ̀.
Kí ló dé báyìí? Màmá, kí ló dé? Ṣé bẹ́ẹ̀ ti rí àǹtí níbẹ̀ yẹn, kí lẹ tún wá bá mi bí báyìí fún?
Wà ní réṣu ejò nítorí ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́ àti sọ̀bẹ nù. Ọ̀bẹ ti ṣe nǹkan tó ní ṣe. Ẹ dẹ̀ máa wọ́n mọ̀ ọ̀sìn asọ́nilẹ́nu ni wọ́n máa ní, a ní láti máa ní sùúrù fún wọn ni, because tí yóò bá ní sùúrù fún àwọn ọmọ ọ̀sìn, wọ́n á sọ wá lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ṣé ẹni tí wọ́n máa béèrè lọ́wọ́ èmi, èmi á sọ wípé kò yẹ kí nǹkan kan wà láàrin àbúrò mi àti ọmọ yín yẹn rárá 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 tọ̀. Ó yẹ káwọn méjèèjì túká kán má pàdé rárá rárá mọ́ ni. Ah, bó tẹ́ wo, kò burú o. Ṣé bá burú mi sọ pé ẹ wo, kò sí nǹkan tó kàn wá o, káwa gbẹnu sàn o, káwa máa lọ o, nǹkan òun àti ìyàwó òun ni o, àwọn máa ṣẹ́tù ẹ. Kò lè, àwọn ọlọ́dẹ ti kóra wa àti kó sẹ́gbẹ̀ẹ́ kan, àwọn òun ọ̀ràn. Àbí kílẹ̀ tí wọ́n bẹ̀ wá fún? Ṣé bá kọ́ sí lóun òfìyàwó sílẹ̀?
Àti ẹ̀dúpẹ́, Olúwa ti ṣe yẹn bọ̀, àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, orò lànà, mo ní láti wá bẹ̀ yín lójú ẹ̀jìbò rẹ̀.
Ilẹ̀ náà la fi bẹ̀rẹ̀. Àbínú, ṣáà tí láwọn bínú ni.
Mo tún ní kí n wá bẹ̀ yín náà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ wo, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ lọ bá wọn. Àmì ò bínú, mi ì bínú.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Màá padà sí restaurant.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ wo, èmi ò Àti Folúkẹ́ máa padà o, ṣe ti gbọ́? Ẹnu wọn àti fiancé ẹ̀ náà jọ lọ long vacation dem no take, so ẹ gbà ẹ mú kúrò mind yín pé fẹ́ bá a sọ̀rọ̀ because ẹ lè gbà padà.
No, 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 no. Níkẹ́, sórí o kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn o. Sórí inú mi dùn fún Folúkẹ́ bó ṣe ti lọ́kọ tiẹ̀, but èmi fẹ́ rí so that màá lè bẹ́ẹ̀ ni, torí mo ti ṣẹ̀ ẹ́, mo ti ṣẹ̀, mo ṣẹlẹ́dàá ẹ̀, mo lè fẹ́ tọrọ àforíjì.
Ẹ láìka fẹsẹ̀ jì. Tẹ́rí mọ́tò tó ti lọ lẹ́ ń juwọ́ sí. Ìgbà yìí láàárọ̀ yín tarúgbó yín sunkún ọmú. Ó lè jẹ́ lọ́jọ́ ayérayé àti wọ́n tó dúró àforíjì ni. Anyway, tí nǹkan tẹ pè mí wá fún ilé, èmi lápọ̀ìntìmẹ̀ntì mi ò ráyè gbogbo ilé. Tẹ́ẹ̀bà ní nǹkan èmi tẹ̀fẹ́ sọ ẹ̀gbọ́n mi, ẹ kémi máa bá tèmi lọ.
Níkẹ́.
Ẹ̀gbọ́n mi, ẹ má wọrí, ṣe ti gbọ́, peace out. Èmi ti lọ́n tèmi nìyẹn, ẹ máa máa ríra. Folúkẹ́. Fọlákẹ́.
Oyin, o ní láti gbọ́ tèmi ni. You need to listen to me. Nítorí ọmọ tá a bá ń bá wí tó ń warùn kì, ó fẹ́ parun ni o, ó máa parun lójijì ni.
Àǹtí ó ti tó. Àǹtí ó ti tó. Ok, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Mọ́mì tí wọ́n follow rules, tí wọ́n ṣe ohun tí àwọn òbí wọn fẹ́, tí wọ́n fẹ́ ọkọ tí àwọn òbí wọn fẹ́ kán fẹ́, ẹ jọ kí ni gain o? Ẹ má sọ fún mi pé ọmọ o, because ó possible kéèyàn bímọ láì ní ọkọ. Ṣẹ̀rí dádì tí mọ́mì tí wọ́n ń gbọ̀n tẹ̀lé ẹ ọkọ mi ọkọ mi tí wọ́n ń tẹ̀lé gbogbo nǹkan tó fẹ́, kí ni ibo ló bá mọ́mì dé? Dádì ọ̀hún náà ló tẹ̀lé ọmọ inú ẹ̀ lọ. Ṣe rántí pé ọmọ inú wọn tó tẹ̀lé lọ, boyfriend ọmọ yẹn ló pa dádì dànù, ló fìbọn fọ́ orí wọn dànù. Mọ́mì, ṣe rántí pé mọ́mì sacrifice career wọn, life wọn fún wa ni láti bí wa. Nígbà tí wọ́n fẹ́ padà sí school, tí dáàdì sọ fún wọn pé òun fọ́mọ sí, òun fọ́mọ sí. Ṣe rántí pé oyún ìbejì tí mọ́mì nígbà yẹn ló fi land hospital? She almost died. Ṣé ẹ gbàgbé? Lórí ọ̀rọ̀ yìí náà, ọkọ mi ọkọ mi náà ni mọ́mì padà kú sí o. Ẹ̀yin náà ṣàmọ̀ pé Wọlé ló ṣe bàbá ló ṣe ìyá fún mi, ló sacrifice career ẹ̀, education ẹ̀ fún mi, for me to go to school to become somebody. Eh? Ṣé mọ̀ pé Wọlé yìí, ẹ mọ iye ọdún tí mo gbà lọ́wọ́ ẹ̀? Ṣé mọ̀ pé ohun tí Wọlé ṣe fún mi, èmi ló yẹ kí n ṣe fún bọ́ Wọlé ló ṣe fún mi. Ṣe ni Wọlé forí jálé agbọ́n káàkiri, ló ṣe bàbá, ló ṣe ìyá fún mi, ló bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ kiri láti lè rán èmi ẹ̀gbọ́n ẹ̀ lọ sí school. Ẹ mọ̀ pé èmi ló yẹ kí n rán lọ sí school o, ṣùgbọ́n Ọlọ́run kan ló Wọlé fún mi ni. Ṣé fẹ́ gbọ́ mi? I will not sacrifice my own peace for any man. I will never do it.
Oyin, oyè máa gbọ́ tèmi náà ni. You need to listen to me. Gbọ́ tèmi, ẹ́ má jẹ́ àṣẹ báyìí.
Bó bá ṣe wọ̀nyí kẹ́ ṣe ṣe, I will not do it. Ṣé fẹ́ gbọ́?
What is this?
Divorce paper. Mo kàn need kó sign ẹ̀ fún mi.
What? Oyin.
Rẹ̀mí, mi ò need anything látọwọ́ ẹ o. No spouse support, no assets that belongs to you. Just clean divorce.
Oyin, kí ni gbogbo eléyìí? Mo ti sọ fún ẹ, I will do anything for you. I will wait the 5 years.
Rẹ̀mí, I don't want this. This marriage of 18 kò wá suitable for me. Please, I need the space.
I will give you the space, but not divorce. Not divorce.
Rẹ̀mí, it's over.
Oyin. Ah. Oyin. Má ṣe báyìí.
Oyin, so you're practically going ahead with this? But you do know that this guy loves you and he will practically do anything for you.
5 more time. Think about how many boyfriend ló ti ṣẹ́ oyún fún over the years. Ṣé mo pé mo contact lady yẹn? Ó sọ fún mi pé àti ìgbà tí màá ti Rẹ̀mí ń date, àwọn ṣì ń fẹ́ra wọn. Ìgbà tí Rẹ̀mí tó propose sí mi pé kò gbé pẹ̀lú lady yẹn,
Tí n bá understand nǹkan tó ń sọ, ń sọ fún mi nísìnyí pé Rẹ̀mí ti ṣẹ́ oyún fún girl yẹn lẹ́ẹ̀márùn.
Yes, five good times ló ti ṣẹ́yún fún mi.
Then this same lady yìí náà ni onígbà tí Rẹ̀mí ń fẹ́ wọ náà ló tún wá ń fẹ́ girl yẹn náà.
Ó sì ń fẹ́ lady yẹn. Ìgbà tí Rẹ̀mí propose sí mi tán, ó break up pẹ̀lú lady yẹn heartlessly, without care. Rẹ̀mí is wicked. Ó dẹ̀ mọ̀ ẹ̀jẹ̀ àwọn ọmọ tó ṣe máa máa kẹ́rù. And you want me to stay in that marriage? That's not possible. No. Ṣórí, ó mú mi refine belief mi nípa àwọn ọkùnrin tó wà ń tà. Ṣé mo pé bí daddy náà ṣe ṣe nìyẹn, irú behaviour tí daddy ní náà ni.
You see, there you go again. O ò tí ì ní sọ̀rọ̀ lọ kó sọ̀rọ̀ bọ̀, wá ti máa sọ̀rọ̀ daddy. Ẹ Oyin, you are broken. You are broken. O need therapy. Ah, tó bá ti sọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ daddy yìí máa affect ẹ látọdún wo nìyẹn? Ṣé kò yẹ kó ti gbàgbé ẹ̀? Ah, mi lágbèrè ṣe yìí o.
Ṣé mo parọ́ ni? Ìwọ náà wo wá, wo wá Rẹ̀mí, wo wá daddy náà. Ẹ máa sọ bẹ́ẹ̀ ni pé mi ò mọ nǹkan tí mò ń sọ.
Nǹkan tèmi kàn bá ẹ sọ ni pé tó bá ti sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ báyìí, ọ̀rọ̀ daddy yìí ni, and it's affecting you. Lọ gba therapy, you need it. You need it.
Wọlé, mo ti gbọ́ ẹ. O believe pé mi ò mọ nǹkan tí mò ń sọ àbí? No problem.
Ó ga ọ. So o wá di bachelor báyìí.
Ó ti sú mi. Àǹtà, ó sú mi.
Bachelor at 40. Ó lè fẹ́ bẹ̀rẹ̀ báyìí.
Mo ti fi everything, mo ti fi bẹ Oyin. Ó fárígá o. Oyin fárígá ni o. Ah!
Ó ga ọ, ó ga ọ. Torí sìn, níbi tí highly educated wife ẹ tó bá ẹ lérè, wọ́n máa tà ń sọ fún nígbà yẹn, kó fẹ́ Folúkẹ́. Ẹ ó ní ẹ ó Folú fárígá o, ẹ Folúkẹ́ o, he is not highly educated o, he is not intelligent. Ẹ kìíní kan, kìíní kan. Díẹ̀ gáyìí lẹ́kẹ̀rẹ́, ó ń ṣe yàtì. Folúkẹ́ náà ti tọ́jú ẹ, ó ń tọ́jú ẹ, ó ń ṣe everything fún ẹ. In fact, Folúkẹ́ náà ti bí gbogbo ọmọ inú ẹ fún ẹ. Báyìí, báyìí, báyìí. Bọ̀ kí ló fi sọ fún ọmọ yìí? Ó tún ṣe ṣábìlì. Ìwà wo your highly educated Oyin tó fẹ́ sọ di highly domesticated wife. Torí tó bá ẹ dé, o ò gba kúkù fún, o ò gba maid fún, o ò gba driver fún, o wá expect bí kó nífẹ̀ẹ́, kó máa tọ́jú ẹ bí ó ṣe àti wá àtọmọ ẹ. Ìwọ gan wicked yìí o. Tó bá yẹ pé ọkọ̀ tàdé gan ni wọ́n fún ara ẹ. Ọmọ tó kàwé tó yẹn. Either way, àti highly educated àti highly domesticated, it all requires sacrifice. Wọn láti meet ìyàwó ẹ halfway. In fact, kẹ́ tó marry gan ló yẹ kẹ́ tó jókòó, kẹ́ ti sọ kíní, kẹ́ ti iron it out.
Bó mo ti ready láti ṣe ògbó, mo ti gbà láti ṣe ògbó nǹkan tó ń fẹ́ náà.
Lẹ́yìn ìgbà tó pé family meeting lé lórí.
Inú burúkú náà ló bí mi. Bó Oyin parọ́, irọ́ tó pa ẹ̀ ó ti pọ̀ jù náà, kó máa parọ́ fún mi.
Irọ́ tó pa ti pọ̀ jù. Ọkùnrin tó bá fẹ́ lùsù ìyàwó ẹ̀, kò ní hùwà tó wù yẹn. Kò ní hùwà tó wù yẹn rárá rárá rárá. In fact, you overreacted, guy.
Ah, kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Ah, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ọmọ kan ta, ìyàwó ló scarce.
Bóyá màá dẹ̀ lọ wá ọmọ small kan tí màá dẹ̀ fún lóyún. Kí ló feel?
Ah, ìyẹn náà wà okay. Tá a make sure pé tó fẹ́ fún lóyún yẹn kò ń ṣe ọmọ tó kálá. Tá fi child support bá yí ẹ jẹ́.
Ẹ màá dẹ̀ lọ gbọ́ ọmọ kan Naija tí màá dẹ̀ fẹ́.
Ah, ìyẹn náà tún dà. Wọ́n fẹ́ lọ sí Nàìjíríà lọ fẹ́ yàwó, get ready fún paternity issue. And ọkùnrin mi kan máa bẹ́ẹ̀ service ìyàwó ẹ lójú méjèèjì. Bóyá yẹn máa wà okay fún ẹ. Àbí tí wọ́n dẹ̀ fẹ́ mú wá sí ibà náà ni. Get ready fún second divorce eventually. Tó dẹ̀ wá rí divorce lélẹ̀, ayayaya, ilé àwa messy. Wo child support, spouse support, gbogbo ẹ̀ ló máa sọ. A tún gbalé lórí ẹ̀, a gbalé lọ́wọ́ ẹ̀ báyìí, ojú ẹ̀ wá ká.
Ṣé mi ti wá dáràn báyìí?
Well, but joke apart o, èmi fi pé kó pe ìyàwó ẹ̀, kẹ́ settle ẹ̀. Tó bá lè settle, everybody know on their own. And keep praying to God. Kọ́nà ń pèsè ìyàwó tiẹ̀ fún ẹ. Eventually, wàá rí èèyàn kan tó máa fẹ́. Ẹ̀mí mi kàn believe pé ṣé o ti learn lesson yẹn nínú mistake tó ṣe yìí.
Orugi oyin.
Àpò ọ̀rẹ́ orugi oyin yẹn. Dérẹ̀ mi rugi oyin lójijì, orugi oyin, orugi oyin lójijì, orugi oyin, àá, orugi oyin lójijì, orugi oyin. Adérẹ̀mí rugi oyin lójijì, orugi oyin.
Mo ní kí n wá kí yín kẹ́ tó wá sí ìlú yìí lè máa sọ pé à mọ̀rẹ̀mí mọ̀rẹ̀mí òkè kó wá kí yín sí ẹ̀ tí ẹ̀ tí ìjẹ́ kó tiẹ̀ kúnlẹ̀ kí yín rárá.
Ó má kúnlẹ̀ fún mi, ó náà lè fi ọmọ yẹn fẹ́.
Hello, ìyá Adékọ́lá, ṣé gbogbo ìgbà tó wà nílé tó bá ń lọ ṣọ́ọ̀ṣì sọ ọmọ múra báyìí?
Kí ló dé tẹ́ wá ń pariwo lé mi lórí báyìí?
Èmi tí mò ń sọ̀rọ̀ jẹ́jẹ́ ń pariwo sáriwo rè báyìí.
Yes, you are yelling.
Gel, ṣé trace and gel àbẹ̀wò?
Kúrò àgbáyà ó lè ẹ wá rò pé nǹkan tó kù yìí kù ni kẹ lọ gba ẹni tèmi fẹ́, ah, màá fi ríyàn tí mo jẹ́, màá fi wọ̀n.
Àmọ́ ìrànlọ́wọ́ kan mo fẹ́ kó o ṣe fún mi, dákun, kó tó di pọ́ ọmọ tó ń bọ̀ yìí ó dé. Ó wù mí kọ́ ọ̀ra mọ́rú wá fún mi. Bóyá kó bá ń parọ́ fọmọ rẹ kó kàdá gbá mi kó sì pọ̀ gan pé wọ́n fẹ́ràn mi yílẹ̀ o.
Ẹ má sọjà.
I told you I was coming to the restaurant. I just saw your mom. Oh, gbà mí gbọ́ for real. Then switch to video call. Good evening, ma. Ẹ jọ̀ọ́, mummy tó jókòó síbí lẹ́kọ̀ọ́.
Mummy wo ni?
Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yín bí tó ń sọ, ah, ẹ gbà anything tẹ́ bá fẹ́.
Kí ló ń sọ níbo? Ṣó mọ nǹkan tó ń sọ ṣá?
Mummy tó wà.
Kúrò bí jáde.
Oh, hello. Oh, Bíkúnlá. Yàrá mo wà. Oh, mo gba wẹ̀ ẹ́. 12 ni mo break.
I'm a babu, I live in the zoo. Mo ń dágbénu yàrá, I live in the room.
Ìyá fògùn fáwálé.
Mi ìfọlógún kọ́ adélé kó dìde bẹ̀rẹ̀.
Ẹ̀yọ́ kan mọ̀ sí gángan gan ni.
Gángan kọ́ máa gbóòórùn yẹ̀pẹ̀.
Èdè wo ló wọlé yìí? Èdè wo lélẹ̀ yìí?
Wọ́n ṣe sọ gan náà ló ṣe rí tádéra yìí.
Ọ̀gbẹ́ni ọkọ̀ tó ń parí ẹni gbé fàmì, kí ló ṣe ẹ̀?
Ìwọ èèrà.
Tí gòdì kan báyìí.
Èmi nìkan ẹ mo iye owó tó kúrò ní àkáǹtì mi, 30 something thousand, kí lè fi ṣe?
Ilé ẹgbà láti fẹ́ mi. Ṣé ẹ ti ẹ má bínú, ẹ dákun, ẹ ti bímọ rí?
Ọmọ bíi ti bò. Ojú ìwọ tó ń wọlé yìí sójú sójú ẹ̀dúgbò abiyamọ ni.
Ẹ wo bàbá, ṣe fẹ́ gbọ́, èmi ti bímọ o.
Káàdì àwọn sọ pé ó ń bímọ, ó bímọ náà bó ṣe ń kàràmọ̀ pé ó ń bímọ, kò lè bí jẹ́yọ̀ kan àbí méjì lọ. Ẹ dákun, sọ́mọ lẹ́yọ̀ kan àbí méjì.
Ọmọ márùn-ún ni mo ti bí.